Ẹ káàbọ̀ padà, yín aráalé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ látàrí nǹkan tí dókítà ti gbà á nímọ̀ràn lórí ìlera wa. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ìlera òun náà lọ́rọ̀, àlàáfíà wa, ìlera wa kò ní di fíafíà. Ká wá rí pé à ń sá bí ológun ṣe ní ká sá kó ba lè rí bó ṣe ń rí. Àwọn oúnjẹ tí wọ́n ní kí á jìnnà fún, ká yàgò sí, ká rí pé a jìnnà fún wọn tí kò dáa fún ìlera wa, ká dẹ̀ máa jẹ àwọn oúnjẹ tó ń ṣara lóore tó dáa fún ìlera ara wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú lẹ́ẹ̀kan pé àlàáfíà wa kò ní di fíafíà, kò ní di nǹkan tá à ń náwó lé lórí. Ká rí pé a fi gbogbo ẹ̀ sí apá àlàáfíà wa, ká dẹ̀ rí pé à ń ṣeré ìdárayá lóòrèkóòrè, ká dẹ̀ tún rí pé à ń mu omi náà lóòrèkóòrè. Omi dáa fún ara lọ́pọ̀lọpọ̀. Ní báyìí àti wá wà ní abala tó gbẹ̀yìn ètò lé ní abala tó máa fi ń káàdì ètò wa nílẹ̀, èèyàn ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Abala bó ṣe lọ, abala tí a ti máa ń gbà àlejò, tá a dẹ̀ máa ń fọ̀rọ̀ jomi tó rọ̀ pẹ̀lú àwọn àlejò lọ́lọ́kan òjọ̀kan. Àlejò wa náà ti wà nílé agbára pẹ̀lú wa láàárọ̀ yìí. Táwa ni ẹni tí mò ń porí àwọn náà ni James Taiwo Ayọ̀rìndé. Kí wá ní nǹkan tí a máa pẹ̀kẹ́lù, tí a máa gbé yẹ̀wò nílé agbára láàárọ̀ yìí? Òun náà ni owó ìrànwọ́ orí epo. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé àìsàn kan gbòógì tí ó ń bá orílẹ̀-èdè Nàìjíríà jà lọ́wọ́lọ́wọ́ báyìí ni owó ìrànwọ́ orí epo tí ìjọba ti yọ kúrò, tó dẹ̀ di pé owó epo ti gbórí sókè, tí ó dẹ̀ ń ṣe ìpalára fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà. Òun náà ni a máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àlejò wa nílé agbára láàárọ̀ yìí, tí wọ́n á dẹ̀ bá yànnàná rẹ̀, tí á dẹ̀ yé àwa ará ilé ní kúnnákúnná. Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sílé agbára.
A kú ojúmọ́ o, ẹ káàbọ̀.
Ṣe rí ní àárọ̀ yìí, àkòrí tí a ti fẹ́ mẹ́nu bà, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà tó ń wò wá nílé, ó jẹ́ nǹkan tí wọ́n nífẹ̀ẹ́ sí láti gbọ́. Nítorí pé owó ìrànwọ́ orí epo, ẹlòmíì ò tiẹ̀ mọ nǹkan tí owó ìrànwọ́ orí epo tán yọ jẹ́. Ó ṣàkàn ní subsidy, subsidy. Tó bá belé, ṣé ò gbọ́ pé subsidy, wọ́n ti yọ subsidy ni? Tó bá belé, wọ́n ti yọ subsidy. Kí gangan ni nǹkan tó ń jẹ́ subsidy? Wọn ò ní lè rí nǹkan kan sọ nípa ẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ ẹnìkan tó ní ìmọ̀ àti òye nípa nǹkan tí a ti ń jẹ tó ti ń jà ràìnràìn lẹ́nu àwọn ọmọ Nàìjíríà yìí, kí gan ni owó ìrànwọ́ jẹ́ lórí epo?
Owó ìrànwọ́ epo, ó jẹ́ owó tí ìjọba fi ń ran àwa aráàlú lọ́wọ́ nípa gbígbé owó epo wálẹ̀. Owó epo tí ó yẹ ká máa rà jẹ́ owó ó wọ́n púpọ̀, ṣùgbọ́n ìjọba ń san owó fún àwọn tí ó jẹ́ bí olùtajà epo gangan láti jẹ́ kí owó tí àwa aráàlú ń ra epo kó lè wálẹ̀. So èyí ni ìjọba yọ kúrò lórí owó epo ló yẹ kí owó epo lọ sí òkè bó ti lọ. Kì í ṣe pé wọ́n dédé yọ, ó ní àwọn ìdí kọ̀ọ̀kan tí wọ́n fi yọ.
Kó tó di pé a lọ sí àwọn ìdí tí wọ́n fi yọ, nípa ọ̀rọ̀ tí ẹ sọ tán nìsín wípé owó tí ìjọba ń fi sí orí epo kí owó epo tá a mọ̀ rà kó mọ̀ bá lọ sókè, àmọ́ báyìí tí wọ́n fi yọ ni mo wá ṣe fẹ́ béèrè, epo tí à ń sọ̀rọ̀ yìí, ìyún epo pẹtiró, àwa gangan la ní. Orílẹ̀-èdè wa ló wà. Ìjọba tí ń fi owó ràn wá lọ́wọ́, orílẹ̀-èdè wa níjọba náà wà. Bó gan ni wọ́n ṣe ń ṣe epo tó jẹ́ wípé àwa la ní, kí wá lóde tí wọ́n tún ṣẹ̀ tún ń fi owó lẹ́wìí pé ẹ mọ́ tà wọ́n o? Bó ni àárín ṣe ṣẹlẹ̀?
Màá sọ ọ̀rọ̀ yìí ní màá fi àsámọ̀ ọ̀rọ̀ kan gbé ọ̀rọ̀ mi ní ìdí. Bí ẹni tí ó ní iṣu lóko tó sì fẹ́ jẹ iyán, kò sì ní odó nílé, kò ní ohun tí ó fi gún iyán, kò mọ iyán gan gún. Odó tí ó nílé bí ó ti bàjẹ́ tàbí kó pẹ́ ẹni tó mọ̀ gún kò sí níbẹ̀. Ó wá iṣu ẹ̀ ní oko, ó wá lọ gbé fún àwọn tó ń gún ta. Owó tó fi gbé lọ, owó tó lọ fi wáṣu lóko ẹni tó bá wá, owó tó fi gbé lọ síbi tí wọ́n ti gún, owó tán gbà níbi tán ti gún, ìgbà tó wá máa gbé wá, ó wá lóun fẹ́ tà fáwọn ará ilé. Ẹ ṣẹ́ ní pé ìwà tó wúwo dàní, gbogbo ará ilé náà ló fẹ́ jẹ iyán. Ṣùgbọ́n owó tó ti fi gbé e lọ káàkiri pé láti ibi tó ti wú o débi tí wọ́n ti gún o, owó tó fi dá padà, ó wá ní òkè pé ó wá wò pé owó tí wọ́n fẹ́ gbé bóyá 1,000 náírà ni owó tí ó yẹ kó tà. Ó wá ní pé nítorí pé ó wù òun pé kí àwọn èèyàn jẹ jẹ iyán, Ó wá ní pé òkè òun fi bóyá bí 500 náírà òun fi sí ẹ nílẹ̀ inú ẹ̀, wọ́n wá ń ta ní iye tó wálẹ̀.
Kí gbogbo èèyàn lè rí jẹ bẹ́ẹ̀. Náírà lẹ̀.
Ṣùgbọ́n ìgbà tó wá yá wá wò pé iyán yìí kì í wá ṣàwọn ará ilé òun nìkan ló ń jẹ, àwọn míì ń jẹ tó tí ìsara ilé òun gan tó ń wá ń jẹ ní owó tó wálẹ̀, àwọn míì náà ń jẹ tó jẹ́ pé ìjẹwọ̀bìà wà ń bẹ̀. Ló bá kú yọ owó ẹ̀, ló bá ní pé kí gbogbo wọn máa rà ní iye tán fẹ́ rà.
iye tí wọ́n bá ṣe gbé wá.
Bí ọ̀rọ̀ ń ṣe rí gẹ́lẹ́ nu.
Olúgbénga, Kọ́lọ́run ṣàánú wa. Ìyún ni wípé torí tá a bá sọ pé ká wo subsidy yìí, kò yé àwọn aráalé. Kódà púpọ̀ àwọn aráalé gan ni wọ́n ti ń dẹ̀bi lu ìjọba pé ah, kí wá ló dé, wàhálà tí ń bá wa farafinra lórílẹ̀‐èdè ó pọ̀ náà tẹ́lẹ̀ tó jẹ́ wípé kò yé wọn. Àmọ́ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yìí, ó ti yé mi náà, mo sì mọ̀ pé yóò ti yé àwọn aráalé náà dáadáa báwọn.
Ṣùgbọ́n ó wá ní nǹkan kan tí mo gbọ́, bó tiẹ̀ jẹ́ pé mi ì tí ì ṣe ìwádìí kúnlẹ̀kúnlẹ̀ lórí ẹ̀, pé a ní àwọn orílẹ̀-èdè kan tí à ń ta epo sí tó yẹ pé àwa náà la tún san owó ìrànwọ́ orí epo wọn mọ́ tiwa, tó dẹ̀ jẹ́ pé àbá wọn lu epo yẹn. Ṣé bẹ́ẹ̀ ló rí?
Kì í ṣe ohun tí ó tọ̀nà láti ṣe fún ìjọba. Ìjọba kọ́ ni ó ń gbé epo lọ fún àwọn orílẹ̀-èdè yòókù, bí kò ṣe àwọn olùtajà epo yìí tí wọ́n ti gba owó lọ́wọ́ ìjọba, wọ́n ti gba owó ìrànwọ́ lọ́wọ́ ìjọba, wọ́n ti gbé epo wálẹ̀, àwọn wá ń tà sí orílẹ̀-èdè míì.
Epo.
Kékeré ni epo ọ̀hún yóò fi lọ sókè ní orílẹ̀-èdè míì tí wọ́n ń gbé lọ. Ó jẹ́ bí èrè ńlá fún wọn. Ìjọba ń san owó ìrànwọ́ lórí epo tó yẹ ká máa lò, ṣùgbọ́n kì í ṣàwa nìkan la ń lò àwọn epo tí wọ́n san owó ìrànwọ́ lé lórí. Òun ló ṣe máa ń fà nígbà míì tí wọ́n á ní epo tí wọ́n gbélẹ̀ pé ó tó bí ẹgbẹgbẹ̀rún 100 jálá epo tí wọ́n gbélẹ̀, ṣùgbọ́n gbàtà bá máa délé epo, epo tí kò sépo nílé epo.
Dọ́là o.
Àwọn ọ̀nà ibi tí wọ́n ń gbé epo gbà jáde kúrò ní orílẹ̀-èdè yìí, àwọn ni ó ń fa gbogbo eléyìí. Òun ni ìjọba wò pé nígbà tí àwọn ń sanwó ìrànwọ́ epo tí epo ọ̀hún gan ò tó àwọn èèyàn wọn, torí pé bóyá epo tí à ń tà ní Nàìjíríà, epo wa owó ẹ̀ wálẹ̀, àwọn tí ọ̀dọ̀ wọn náà, àwọn náà lépo, ṣùgbọ́n epo wọn ò tó titi wa.
Tiwa.
Àwọn ń gba epo ní àti ibi, àwọn tó ń ta epo ní ibi náà ló ń tà ní ọ̀hún.
Ọ̀hún.
So wọ́n ń gbé epo lọ sí ọ̀hún láti lọ tà epo tí ìjọba tiwa ti san owó ìrànwọ́ lé lórí tó ti wálẹ̀. So èyí jẹ́ bí ìgbà pé àwọn ìjọba wa kàn ń kó owó sígbó. Ìgbà míì wà tí yẹ pé owó tí wọ́n rí lórí epo tí ìjọba ń wà orí epo tí wọ́n ń wà gangan, owó tán rí lórí ẹ̀ gangan ò tó owó tí wọ́n ń ná. So èyí wò pé kí ni àwọn ọmọ da owó sí igbó So tí wọ́n bá yọ owó tán yọ kúrò yìí, á jẹ́ kán jẹ́ pé iye owó tí wọ́n bá rí lórí epo òun náà rí.
Ṣòwò sí láìṣeré.
Kì í ṣe pé bí wọ́n tún kó owó kan sórí epo.
Owó lé Nígbà tí ẹ̀ mẹ́nu balẹ̀ kan, ẹ̀ ń sọ wípé eléyìí ti fa ìpalára púpọ̀. Mo sì sọ wípé a sọ ìpalára, àmọ́ kó tó di pé a sọ ìpalára, kí gan ni pàtàkì owó ìrànwọ́ orí epo tí wọ́n ti yọ kúrò yìí? Kí ni iṣẹ́ tí ó ṣé á rí iṣẹ́ rẹ̀ ní orílẹ̀-èdè, àbí wọ́n kàn sáà yọkù náà ni wípé àti yọkù àti yọkù ni? Ṣé ó ní ìṣe pàtàkì kan tó jẹ́ pé yóò kópa lórílẹ̀-èdè wa báyìí?
Nídìí ìdí àkọ́kọ́ ni tí ohun pàtàkì àkọ́kọ́ ni wípé gbèsè tá à ń jẹ yóò dínkù, ó yẹ kó dínkù.
Ó yẹ kó dínkù.
Ó yẹ kí gbèsè tá à ń jẹ kó dínkù.
Tá a bá mọ owó ná.
Nítorí wípé owó tí à ń ná lórí epo, epo gan ló yẹ kó máa fún wa ní owó tó pọ̀ jù, ṣùgbọ́n à ń ná owó tó pọ̀ lórí epo. Tí wọ́n bá dá owó èyí dúró, gbogbo àwọn gbèsè tó wà nílẹ̀, wọ́n lè san díẹ̀ nínú ẹ̀, wọ́n ní lè jẹ èmi. Torí tó bá sọ pé àwọn gbèsè tó ń jẹ, àwọn dárúkọ àwọn gbèsè tó ń jẹ, wọ́n mọ̀ sọ̀rọ̀ pa pé àwọn ná owó lórí ìrànwọ́ epo, èyí ti kúrò ńbẹ̀. Ọ̀nà míì tún ni wípé ìgbà tí epo bá wọ́n, àwọn èèyàn ní máa lo epo ní ìlòkulò. Mo fẹ́ ṣàlàyé eléyìí dáadáa. A máa ń pe ìkan ní, à ń pè kíní kan ní global warming. Ozone layer wà ní ojú ọ̀run tí ó ń jẹ́ kí ìtànṣán oòrùn kó dínkù. Ṣùgbọ́n kíní yìí ó ti ń jẹ, kò nípọn tó bí tẹ́lẹ̀ mọ́, nítorí àwọn èéfín mọ́tò, èéfín epo, èéfín tó ń jáde látara epo tá à ń lò.
Lágbára mọ́.
Lílo táwọn ènìyàn ń lo epo tẹ́lẹ̀, ó máa dínkù sí ti ìgbà kan. So èyí á dín global warming kù. Nítorí tẹ́ bá wò ó ní bí 20 ọdún sẹ́yìn, oòrùn tí ó ń tàn sí wa lára kò lè tó oòrùn tá à ń rí ní ìsìn.
Òótọ́ ni, òórùn sí ti tara.
So èyí á dá èyí á gbé wálẹ̀ díẹ̀.
A fi lè jẹ́ kí wọ́n máa lo àwọn nǹkan mìíràn tí ó jẹ́ pé epo náà ń lò fún, ṣùgbọ́n a sì tún lè ní ọ̀nà
Tẹ́lẹ̀. Ọ̀nà míì.
Bẹ́ẹ̀ ni. Solar lè, àwọn èèyàn lè kọjú sí solar yàtọ̀ sí epo.
Ìtànná oòrùn gangan.
Wọ́n máa lò ó láti fi mú iná wá. Àwọn pa àwọn nǹkan mìíràn ní green energy tí wọ́n fi lè generate iná, tí wọ́n lè fi mú iná wá tí ó lè wúlò.
Àwọn àfojúsùn wa lórí epo á lè wálẹ̀. N tí a fi yẹ́pà wà nìkan là ń dá lo epo wa tá à ń ṣe á dínkù, a máa tà síta kúrò nínú orílẹ̀-èdè. A máa lè máa export epo, ká máa
gbé lọ sókè òkun.
gbé lọ sókè òkun, gbé àwọn nǹkan míì tá à ń fi epo ṣe, a lè máa gbé lọ sí òkè òkun, torí epo rọ̀bì ó ní oríṣiríṣi nǹkan tí wọ́n lè fà jáde láti inú ẹ̀.
tó wà nínú ẹ̀.
So nígbà tó ti yọ owó epo yìí, tí a dẹ̀ ti kúrò lórí pé gbogbo wa kọ́ là ń lo epo pẹtiró mọ́, torí ẹlòmíì ò ní epo pẹtiró tó ń lò ní oṣù kan, bóyá bí 300 jálá ló ń lò ní àárín oṣù kan, yóò wálẹ̀, kò ní lò tó bẹ́ẹ̀ mọ́. So èyí yóò jẹ́ kí epo kí ó pọ̀ ní ọ̀pọ̀ yanturu, àwọn èèyàn ó sì kọjú sí nǹkan míì. Ẹni tó ti ná tó, ẹni tó wẹ́ pé bóyá ó fẹ́ ra 300 jálá epo, ó ti wò pé iye tó ń rà bóyá bíi 100,000 ló ń fẹ́ rà. Ó lè pé tóun bá fi owó díẹ̀ kún, òun lè ṣe sólà. Akọ̀jú sí sólà, òun ò kọjú sí epo mọ́nù. Epo á wà ní ọ̀pọ̀ yanturu, àwọn ènìyàn ó kọjú sí àwọn nǹkan míì tí ó lè mú ẹ̀ka náà lè fi ṣe agbára. So àwọn ọ̀nà tí èmi wò pé ó fi lè ràn wá lọ́wọ́ ni, ìjọba ò ní jẹ gbèsè púpọ̀ mọ́ tí wọ́n bá ná àwọn tó bá ná owó ìdáadáa o.
Téèyàn sì mọ̀ fi líle Ìyẹn ni pé ó ṣeé ṣe kí wọ́n mọ̀ tó ná owó dáadáa.
Ìjọba Nàìjíríà tí wọ́n jẹ́ ìjọba tí ó máa ń yà yẹn lẹ́nu láwọn ọ̀pọ̀ ìgbà.
Èèyàn ò lè sọ pé bí wọ́n ṣe lọ leléyìí.
Tí ó wáyé pé nǹkan tí wọ́n sọ náà fẹ́ tẹ̀lé, yóò jẹ́ ohun tí inú wa ó dùn sí. Tó bá yá gan, tí wọ́n bá lè ṣe àwọn refinery wa tí ó ti ní tó ti mẹ́ẹ̀ tẹ́lẹ̀, owó yìí sì máa wálẹ̀.
tó ti dẹnu kọlẹ̀,
Ó lè mọ́ wálẹ̀ tó ti tẹ́lẹ̀, ṣùgbọ́n sì máa wálẹ̀. Àwa gan tí à ń lò, a máa ti gbogbo ohun tá à ń lo epo fún díẹ̀díẹ̀ la máa wálẹ̀. Àwọn kan tá à ń lo epo fún, tí ìjọba bá ní òkè o, àwọn fẹ́ ṣe ojú ọkọ̀ reluwé fún gbogbo wa, ìyẹn mélòó ló mọ̀ lo mọ́tò? Mọ́tò ẹni tó fẹ́ gbafẹ́ àbí ibi tí reluwé ò dé
nìkan lè yóò mọ̀ gbé mọ́tò lọ.
Reluwé sì ti ń lo kíní, ó ti ń lo iná ìjọba. Kì í ṣe gbogbo ẹ̀ ló ń lo èédú, kì í ṣe gbogbo ẹ̀ ló ń lo epo. N tó ń lo iná ìjọba wà. So tí ó bá jẹ́ pé èyí ni ìjọba tún ṣe, lẹ́yìn owó tó fi ń ṣe owó ìrànwọ́, wọ́n fi ṣe reluwé fún gbogbo wa, yóò mú gbogbo ẹ̀ náà Yóò mú ìrọ̀rùn wá.
Ìrọ̀rùn wá.
Àwọn ọ̀nà tí ìjọba lè gbà ó pọ̀ tí wọ́n lè fi jẹ́ kí ayé dẹrùn fún wa pẹ̀lú owó tán yọ yìí.
Tí wọ́n yọ yìí.
Ṣùgbọ́n ẹ rò pé yóò kọ́kọ́ lé ní ìbẹ̀rẹ̀, ṣùgbọ́n tí ìjọba bá mú àwọn tí wọ́n ti là kalẹ̀ pé wọ́n fẹ́ tẹ̀lé, tí wọ́n bá tẹ̀lé àwọn tó yẹ kán tẹ̀lé, tó bá tẹ̀lé, ìrọ̀rùn yóò dé bá gbogbo wa.
Ìbẹ̀rẹ̀,
Mo wá ní ìbéèrè kan lórí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Mọ̀ pé ẹ ti mẹ́nu bà àǹfààní tí a máa rí látàrí owó ìrànwọ́ orí epo tán yọ yìí. Èmi wá wò pé ǹjẹ́ owó ìrànwọ́ tán yọ sí àsìkò tán yọ yìí, ṣé ó tiẹ̀ jẹ́ àsìkò tí ó rọ ọmọ Nàìjíríà lọ́rùn? Ká wo bí ọrọ̀ ajé wa ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo wa la mọ̀ pé ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà ti dẹnu kọlẹ̀, kò sẹ́ni tí ó mọ̀ yẹn. Tá a bá dẹ̀ tún wo àwọn nǹkan oko wa pé bóyá lórí oúnjẹ jíjẹ ni, àwọn agbésùmọ̀mí lọ́tùn, àwọn darandaran lósì, kò jẹ́ kí nǹkan oko gan kó lọ sókè. Ìyẹn gan ti kọ́kọ́ mú kí àwọn nǹkan oúnjẹ ní ọjà tó ti gbówó lọ sókè. Ṣé àsìkò tí nǹkan wá di pé ó fẹ́ ṣe díẹ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó le kọ̀kọ̀kọ̀ yìí ni ó wá yẹ kí wọ́n yọ owó ìrànwọ́ yìí ni, àbí ìgbà tí wọ́n bá tiẹ̀ ti mójútó ètò ọrọ̀ ajé wa tí ó ti padà bọ̀ sípò, àti pé owó oṣù àwọn òṣìṣẹ́ náà tí wọ́n tún wá tún jẹ́ kí àyípadà dé bá, ṣé irú ìgbà yẹn ló yẹ kí wọ́n gbé sókè ni, àbí àsìkò tí gbogbo ẹ lè yìí náà ni gbogbo á padà máa dẹ̀rọ̀ papọ̀ bọ̀?
Ṣe rí ọ̀rọ̀ ìjọba Nàìjíríà, ó dàbí pé a lè gbọ́n tó ẹ̀ tí ó mú èkù Ìjà lọ́wọ́ nígbà mìíràn.
ìdá lọ́wọ́. Àlejò wa, Kó tó di pé ẹ bá tẹ̀síwájú lórí àlàyé yín, wọ́n ní kò ní dá kí itọ́ kó gbẹ lẹ́nu. Ẹ jẹ́ ká lọ sókè lọ́n, ká lọ rí mọ́mi. Nígbà tá a bá padà dé, ká wá tẹ̀síwájú lórí ètò. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lè ṣe wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yìí, ètò wa Káàárọ̀ Oòjíire. Ẹ jẹ́ ká dókè lọ́n, ká lọ rí mọ́mi. Nígbà tá a bá padà dé, a máa tẹ̀síwájú. Ẹ má yí kúrò ńbẹ̀, wà á padà bọ̀. Ẹ káàbọ̀ padà. Ẹ Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ ṣe wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yín, ètò Káàárọ̀ Oòjíire. Fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ̀yin náà dé bá nǹkan, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká jọ máa jẹ̀gbádùn ètò náà. Abala tó gbẹ̀yìn ètò náà làwọn ẹ̀yìn abala bó ṣe ń lọ, níbi tá a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tọrọ pẹ̀lú àwọn àlejò lọ́lọ́kan òjọ̀kan. Táwa ní àlejò wa tó wà nílé agbára fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa ni. Àwọn náà ni arákùnrin James Taiwo Ayọ̀rìndé, tá a lè ti ń pẹ̀kẹ́ lu owó ìrànwọ́ orí epo tí ìjọba ṣe yọ kúrò ní orí epo lẹ́nu lọ́lọ́ yìí. Wọ́n dẹ̀ ti ń bá wa pẹ̀kẹ́ lu ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣokùnfà àwọn àǹfààní tó wà ń bẹ àti àwọn ọ̀nà àbáyọ fún àwọn ọmọ Nàìjíríà. Kó tó di pé a lọ sókè lọ́hùn-ún, ó ní àlàyé kan tí ẹ̀ ń ṣe pẹ̀lú amúfẹ́kẹ́ bá wa tẹ̀síwájú.
Ohun tí mò ń sọ ni wípé kò sí ẹni tó lè gbọ́n tó ẹni tó di ikú ìdààmú, kò ló mọ ohun tó fẹ́ fi ṣe.
Bẹ́ẹ̀ni.
Tí a bá wo ohun tó ń ṣẹlẹ̀ ní àgbáyé, a rí i pé ọrọ̀ ajé kò lọ bó ṣe yẹ kó máa lọ. Ṣùgbọ́n tí a bá ní pé ká dúró dìgbà tí ọrọ̀ ajé ó tí ó lòkè, ìgbà wo gan la fẹ́ dúró dà?
tí ó lò tí ó da.
Yorùbá máa ń sọ ọ̀rọ̀ kan ní sàkátà pàrà báyìí láàsín tọ́. Pé ojú àfọ̀fọ̀ tán, ìjà dídálẹ̀ tán bá yọ díẹ̀, àwọn yóò mọ̀ pariwo. Bọ́n yọ gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà, wọ́n pariwo. Èmi nígbàgbọ́ kan nínú àwọn ọmọ Nàìjíríà pé kò sóhun tó le tí a lè faradà.
Faradà.
Tí ó wá sì jẹ́ pé nǹkan tí yóò lérè fún wa, èmi rí i pé kò sí ohun tó ní ká má fi ara dà. Ó lè jẹ́ pé ìgbà tí ààrẹ wa tó gba ìkúdà, ọjọ́ tó gbà náà ló sọ pé òun ó yọ. Ó sì ti ń sọ tẹ́lẹ̀ pé òun ó yọ náà kó tó débẹ̀. Ìgbà tó sì débẹ̀ náà, ó sì yọ. Ohun tí ó wàá ṣe láti mọ̀. Tó bá ṣe ohun tó tọ́, gbogbo wa la jọ jẹ ìgbádùn ẹ̀. Bí ó ṣe ohun tó tọ́ náà, gbogbo wa náà la wà ńbẹ̀. So èmi rí i wípé àsìkò tó yẹ kán yọ ló yẹ kán yọ. Ṣùgbọ́n ohun tí ò yé mi dáadáa ni ti owó àwọn òṣìṣẹ́ tí wọ́n gbé wálẹ̀. Àwọn owó tó yẹ kí wọ́n yọ kì í ṣe owó òṣìṣẹ́ nìkan. Irú àwọn tó wà ní ilé ìgbìmọ̀ aṣòfin tó wọ́n tó pọ̀, wọ́n yọ.
Ẹ ṣeun.
Àwọn tí ó wà ní ilé abẹnugan sílé ìgbìmọ̀ aṣòfin, àwọn náà wọ́n yọ ti wọn.
títí Wọn.
Àwọn owó tó yẹ kán yọ, tí ibi tá a ti ń sanwó nù ní orílẹ̀-èdè pọ̀ ju ti owó òṣìṣẹ́ tán fẹ́ yọ lọ. Èmi rí i pé àkókò yìí gan ló yẹ kán fún òṣìṣẹ́ ní owó.
owó tó tún pọ̀ sí.
Bóyá tó bá wá yọ àwọn owó tán láwọn fẹ́ yọ, bóyá àwọn ọ̀nà míì wà tí wọ́n fẹ́ fi ran òṣìṣẹ́ lọ́wọ́ o, bóyá ìrànwọ́ ilé kíkọ́, ìrànwọ́ mọ́tò rírà, bóyá wọ́n fẹ́ ṣe àwọn èyí, èmi ò mọ̀. Ṣùgbọ́n èmi ọ̀nà kan tí ò yé mi dáadáa ní ti owó òṣìṣẹ́ tí wọ́n gbé wálẹ̀.
Ó dáa, ẹ̀yìn epo yìí, ẹ̀yìn subsidy lọ́tùn lósì, ẹ̀yìn ó ti ṣe ìpalára torí bẹ́ẹ̀ ṣe sọ́nà, ẹ̀yìn ó bá wa lójijì.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tó lùrò irú èmi yìí, mo ṣẹ̀ ń padà bọ̀ ní Olúgbénga ni ó lè jẹ́rìí sí kíní ó mì mí díẹ̀ kán ló ṣàánú wa ni. Èmi fẹ́ wò bóyá ní ọ̀dọ̀ mi, bóyá bákan náà ló ṣe rí ní ọ̀dọ̀ titi yín náà. Àwọn ọ̀nà wo gan tiẹ̀ ní owó ìrànwọ́ orí epo tí wọ́n ti yọ yìí ló ti ṣe àkóbá fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà?
Owó ìrànwọ́ epo ó ṣe àkóbá tó pọ̀, kì í ṣe látọ̀dọ̀ ìjọba nìkan. Mímẹ́hẹ̀ rẹ̀ náà wá láti ọwọ́ àwọn ènìyàn. Ìjọ táwọn èèyàn ti gbọ́ pé wọ́n yọ owó ìrànwọ́ epo ní epo tí wọ́n ní gàrí náà ti ń lọ sókè. Ẹni tí ó ta ata, òun náà ti fi owó kún tiẹ̀. Ẹni tí ó ta ẹni tó ta rú náà, ó fẹ́ fowó kún. Ẹ dákun, ṣé epo náà fi ń fọrú ni?
Epo wọn
Nígbà tí a bá ní ẹni tó gun ọ̀kadà tí ó ra epo jálá kan ní ₦500 ló ra jálá kan, ó wá fẹ́ gbé èèyàn láti ibi tó ń gbé tẹ́lẹ̀ ní 100 náírà, ó wá lóun fẹ́ gbé ní ₦300, 300 náírà ló lóun fẹ́ gbé. Ẹ dákun, ṣé orí ẹnìkan ló ti fẹ́ jèrè jálá kan ni? Tá bá tiẹ̀ ní pé owó lọ sókè, pé owó pọ̀ jù, kò yẹ kó ju bíi kó fi bíi ₦50 lé lórí.
kó fi lé
Táwa gangan fúnra wa ò bá ti ṣe ra wa, kò lè lé ju bó ṣe lé náà lọ. A gbọ́dọ̀ mọ̀, gbogbo àwọn ènìyàn gangan fúnra wa gangan gbọ́dọ̀ mọ̀ pé gbogbo wa ni kíní yìí bá àjọ wà nú ẹ̀, ká má fìyà jẹra wa, torí àwọn tí ìjọba gan ò tí ì fi òtẹ̀lú táwọn èèyàn gan ti fìyà jẹra wọn.
Àjọ wà nú kíní.
Ohun tí ò yẹ kó jẹ́ nígbà tí a bá ní pé Ìyá ńlá gbé ní sánlẹ̀ tí kékeré náà tún wá gorí èèyàn, bẹ́ẹ̀ ló ṣe rí. Gbogbo wa ò ní ìmọ̀lára èèyàn lára pé nǹkan kìíní yìí ó wà fẹ́ ó kọjú ìjà sẹ́ni náà, ó nípa lára ẹni náà.
Ó ní ipa bẹ́ẹ̀ ni.
Gbogbo wa la fẹ́ wò pé àkókò yìí kí gbogbo wa ká kó gbogbo ẹ̀ mọ́ra, ká kó mọ́ra, kó mọ́ra, ká lè jèrè.
Ká lè jèrè.
Èrè ni gbogbo wa ń wò. Ohun tí ìpalára tèmi rí tó burú jù tí owó ìrànwọ́ epo yìí ṣe òun nìyí. Gbogbo wa náà la mọ̀ pé ká tó rìn láti ibìkan sí ibìkan, gbogbo ọmọ á mọ̀ wá bá ṣe mọ gbogbo ìrìn ló pọ̀ jù báyìí. Èmi gan ti ń jò lórí ìrìn. So, ìrìn gbogbo wa láti ìletò kan sí ìletò kan, àwọn tó ti ń gun kẹ̀kẹ́ ti wà. Àwọn èèyàn bó tiẹ̀ gbọ́ táwọn kan ṣe yẹ̀yẹ́ pé káwọn wá lọ máa ra ẹṣin ló kú o, pé ìgbà táwọn bá ń fi ẹṣin rìn, tó bá yá ẹṣin ó bímọ, pé ṣe bí mọ́tò ò lè bímọ, pé ẹṣin yóò bímọ. Mo mọ̀ pé kò sí ohun tó le tí a lè borí.
Bẹ́ẹ̀ ni.
A borí àkókò yìí.
Àmín. Àmín o.
A máa rí i pé ìgbà tí wọ́n yọ owó ìrànwọ́ orí epo yìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ń ké rárá tí wọ́n ní ìjọba eléyìí tó ṣe gbá ó ṣàwo. Tí a dẹ̀ rí pé nínú ìpolongo ìdìbò gbogbo àwọn tí a fẹ́ yàn sí ipò ààrẹ nínú ìdìbò gbogbogbò tó wáyé ní oṣù kejì ọdún yìí, a rí pé gbogbo àwọn tó díje du ipò ààrẹ náà ni wọ́n sọ pé àwọn á yọ owó ìrànwọ́ owó epo. Ó ṣe wá jẹ́ pé a rí ìjọba ibi ìjọba tó burú àbí ìjọba tó ní ìkà nínú látàrí pé wọ́n yọ owó ìrànwọ́ orí epo, tó dẹ̀ jẹ́ pé àwọn yòókù náà tí wọ́n ti sọ pé nǹkan tí àwọn á yọ lélẹ̀ pátápátá, gbogbo wọn ó wà lára nǹkan tó ń fi sínú ìpolongo ìdìbò wọn. Ṣé ká wá sọ pé ìjọba yìí ó ní kò nífẹ̀ẹ́ aráàlú tó tọ́, àbí ó kàn fẹ́ dájú aráàlú tó fi jẹ́ pé nǹkan àkọ́kọ́ gbàrà tó kọ́kọ́ ṣe bọ́n ṣe gba agbára ni pé wọ́n yọ owó ìrànwọ́ orí epo?
Ṣe rí ohun tí ìjọba yìí ṣe ti jẹ́ nǹkan tí àwọn ìjọba tó ti wá sẹ́yìn náà fẹ́ ṣe. Ìjọba Jonathan fẹ́ ṣe nǹkan yìí, ṣùgbọ́n àwọn tí ó wà lórí àlééfà nísìnyí náà ló pariwo pé ìyẹn kán mọ́ ṣe, kán mọ́ ṣe, kán mọ́ ṣe.
Nǹkan yìí.
Ṣùgbọ́n ìgbà táwọn débẹ̀, òun náà kọ yọ. Àwọn tí ó jẹ́ bóyá bíi opposition party, àwọn tó jẹ́ party Ẹgbẹ́ alátakò, àwọn gangan fúnra wọn wà náà, àwọn tó ń pariwo sí pé kò yẹ kán yọ torí wọ́n ti ṣe fáwọn náà rí.
Àwọn ẹgbẹ́ alátakò.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe táwọn èèyàn ò ní sọ̀rọ̀. Kò sí nǹkan téèyàn fẹ́ ṣe láyé táwọn èèyàn ò ní sọ̀rọ̀. Bí èèyàn ṣe dá, wọ́n sọ̀rọ̀. Bí ò ṣe dá, wọ́n sọ̀rọ̀. Gbogbo wọn pátá náà rí àrísà subsidy yìí nígbà tí wọ́n ń díje. Gbogbo wọn náà ti mọ ohun tó wà nídìí ẹ̀ pé àwọn kan fi ń lówó sí i nígbà tí àwọn ní ibi tó yẹ kí owó ọ̀gán máa lọ kò lọbẹ̀. Wọ́n mọ̀ pé àwọn tí ó ń ṣe iṣẹ́ epo gangan, àwọn ló ń kó owó yìí Sápò, pé owó yìí ò dé ibi tó yẹ kó dé ni wọ́n ti gbogbo wọn ṣe ní kàkà káwọn tún mọ kówó sígbó, àwọn fẹ́ yọ owó ìrànwọ́ epo.
owó yìí sápò.
Gbogbo wọn ti rí láti ilẹ̀. Gbogbo ẹni tó fẹ́ ṣe ààrẹ orílẹ̀-èdè, òun náà ti gbọ́n gbogbo àwọn ibi tí kùdìẹ̀kudiẹ wà tí òun ti tóun lè tètè kọjú mọ́. Ṣùgbọ́n ibi tó mọ̀ pé òun lè tètè kọ́kọ́ kọjú mọ́ ni wọ́n kọ́ mú Pé ẹni tí igi bá wó lugi, Tó torí ẹ̀ fún àwọn òun ni ọ̀rọ̀ epo jẹ́.
Ní epo. Torí ẹ̀ làkọ́kọ́ gbé. Ẹ nígbà tọ́rọ̀ wa ti rí báyìí, gbogbo wa ti jọ wà ńbẹ̀ báyìí, bí àwa ará orílẹ̀-èdè Nàìjíríà, kí gan ni ẹ wò wípé kó jẹ́ ọ̀nà tó lè jẹ́ ọ̀nà àbáyọ fún wa tí nǹkó tó ń tiẹ̀ fi lè lọlẹ̀? Àmọ̀ràn yín, kí ni ó lè ọ̀nà àbáyọ níbi eléyìí tá a kó sí báyìí?
Àmọ̀ràn tèmi nípa ohun tó wà lẹ́ẹ̀ báyìí ni wípé kí gbogbo wa ní ìfẹ́ ara wa. Gbogbo wa mọ̀ pé àjọ wà nínú ipò yìí ni, kí a má ṣe ju bí ó ti yẹ lọ, ká má jẹ́ kí èrè àjẹjù kó ba ìfẹ́ tó wà láàrin gbogbo wa jẹ́, ká má jẹ́ kí ojú kòkòrò kó dá wàhálà lẹ̀ fún ọmọlàkejì, àti pé gbogbo àwọn tí ó ní ìròrí tí wọ́n lè ronú pa ọ̀nà àbáyọ, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe, kí wọ́n má dúró de ìjọba. Ẹni tó mọ̀ pé òun lè ṣe sólà, òun mọ bá ṣe ń ṣe, kó jókòó tí kó ṣe, káwọn ènìyàn rí, káwọn ènìyàn rà ní owó tí ò gún pa. Ẹni tó mọ̀ pé òun lè mú ọ̀nà míì wá láti lè jẹ́ kí ohun gbogbo kó wà ní ìrọ̀rùn, kó ṣe. Àwọn tí wọ́n wà ní ilé ẹ̀kọ́ gíga tí wọ́n kọ́ nípa ètò ẹ̀rọ, kí àwọn náà kan ṣe àwọn ọkọ̀ tí kò lo epo, Wọ́n lè ṣe, kán jókòó tì, kán ṣe, kí ìjọba ràn wọ́n lọ́wọ́ láti ṣe, kí gbogbo ẹ̀ kó lè wá sí ìrọ̀rùn. Tí a bá ń jẹ́ pé gbogbo àwọn alùpùpù tí à ń gùn, pé ọ̀dọ̀ wa náà ti ń ṣe tí ò lo epo, gbogbo wa là ní kọjú sépo, ọ̀rọ̀ epo ò ní kàn wá mọ́.
Alùpùpù wa.
Tí gbogbo wa bá jẹ́ pé iná tá à ń lò, à lo Ẹ̀rọ amúnáwá, tí gbogbo wa ń lo solar, kò sí ẹni tí ó pariwo ọ̀rọ̀ epo.
Ẹ̀rọ amúnáwá.
Tí gbogbo àwọn ọ̀nà yìí bá tó bá tán máa jẹ́ kí gbogbo ohun yìí kó wà ní tán pèsè gbogbo rẹ̀ sílẹ̀, kò ní sí wàhálà. Kí àwa náà kí á mọ̀ wípé gbogbo ohun tí kò sí ohun tí ò ní dópin, pé n tí ń tán léegun ọdún, Ọmọ alágbá ó rà kàjẹ̀kọ.
Lọ́dún eégún, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
So gbogbo wa ni kí a mọ̀ gbogbo èyí, ká sì gbàgbé ní ìrẹ́pọ̀ àti àlàáfíà.
Àmọ̀ràn wo lẹ wá tiẹ̀ wá ní fún àwọn tó ń ta epo lápapọ̀, tó yẹ pé gẹ́gẹ́ bí ẹ ṣe sọ síwájú nínú ọ̀rọ̀ yín, ìjọ tí wọ́n ti sọ pé àwọn yọ owó ìrànwọ́ orí epo yìí gbàrà ni wọ́n ti sáré gbé owó epo lọ sókè? Bó ti jẹ́ pé wọ́n sì ní epo, ọ̀pọ̀lọpọ̀ epo ní inú ọ̀dọ̀ wọn tó yẹ pé wọn ò tí ì tà tán, èyí tó wà lọ́wọ́ wọn náà ń tà, ṣùgbọ́n nítorí èrè àjẹjù náà sáré fi owó lé fún àwọn ọmọ Nàìjíríà. Àmọ̀ràn wo ni ẹ ní fún wọn?
Àmọ̀ràn tèmi ni wípé kán rántí wípé ipò tí àwọn wà, bí ìgbà pé wọ́n fún wọn fún sáà kan ni. Ọjọ́ ń bọ̀ tí àwọn náà ó tọrọ omi lásán lọ́wọ́ ẹni tí ń kọjá lọ. Kọ́ má rò pé ibi tí ipò táwọn wà, àwọn ò lè nílò ìrànwọ́ ẹnikẹ́ni. Kí wọ́n rántí wípé ó nídìí tí Ọlọ́run fi fi wọ́n síbẹ̀ ní àkókò tí wọ́n wà ńbẹ̀. Wọn ò mọlẹ̀ tí ó sú ọ̀la, wọn ò mọlẹ̀ tí ó mọ́ lọ́la. Kí gbogbo wa máa rántí wípé ènìyàn ni gbogbo wa, ẹ̀jẹ̀ kan náà ló ń sàn nínú ara wa. Kí a mọ̀ wípé a ní èémí Ọlọ́run ní imú gbogbo wa, kí a ní ìfẹ́ ara àti ìfẹ́ ọmọlàkejì.
Torí àwọn míì, irú àwọn èèyàn Gbénga, atẹ́gùn ni ìlàjì atẹ́gùn wó tà sínú kẹ́ẹ̀gì fún yàn, ìlàjì owó wọn sì gbowó tó pé.
Mo tiẹ̀ wá nígbàgbọ́ pé àmọ̀ràn tí wọ́n gbà oníkálukú wọn láàárọ̀ yìí á dé ọkàn àyà wọn, wọ́n á lè gbọ́.
Ẹ kó débẹ̀ o.
Kọ́lọ́run wá fún wọn ní agbára àti lè ṣe é. Ẹ ṣé púpọ̀ àlejò arákùnrin James Taiwo Ayọ̀rìndé, adúpẹ́ pé ẹ pè yín tí ẹ jẹ́ wa, a dẹ̀ dúpẹ́ bẹ́ẹ̀ ṣe yànnàná owó ìrànwọ́ orí epo tí ìjọba yọ.
Kókó nù.
Mo lérò pé àwọn aráalé náà ti mọ̀ túmọ̀ yíyọ owó ìrànwọ́ orí epo. Ẹ ṣé púpọ̀, ojú òní tì yín.
Àmín.
Ire àti àánú Olúwa máa jẹ́ ti yín. Lílọ bíbọ̀ yín Ọlọ́run á máa pamọ́.
Àmín. Àmín.
Ẹ ṣé púpọ̀, àdúpẹ́. Ẹ̀yin aráalé, mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan gbámú látàrí ọ̀rọ̀ tán ti bá wa sọ. Pàápàá jùlọ àwa ọmọ Nàìjíríà lápapọ̀, wọ́n ní ká lọ ní sùúrù pé sùúrù tẹ̀ ń wò yẹn ó lè ṣe omi jìnnà, pé nǹkan tí ò tó ń padà bọ̀ wá ṣẹ́kùn lórílẹ̀‐èdè Nàìjíríà wa. Ká má torí bí èní ṣe rí ká fi ba ọ̀la jẹ́. Wọ́n ní ọ̀la ń padà bọ̀ wá di èní, tí èní náà dẹ̀ padà bọ̀ wá di àná. Kí á wá hùwà rere, ká má ṣe sọ ọmọlúàbí wa nù. Lórí ọ̀rọ̀ epo tó gbé lọ sókè yìí, wọ́n ní wípé bí ó ṣe lè wù kí ewúro kó korò tó, pé adùn ló ń gbẹ̀yìn ewúro. Orílẹ̀-èdè Nàìjíríà tó dára, tó dùn mọ̀rànmọ̀ràn á padà jẹ́ tèmi àti tiyín, bógo ṣe ń jẹ́ tọlọ́run. Wọ́n wá tún fúnra gbogbo àwa tí à ń ta epo náà pé ká rántí ilẹ̀ tí a mọ́la, pé torí èèyàn ò lè rajà, kò lè tajà erùpẹ̀ kó má gba owó òkúta láíláí. Nǹkan tó bá ṣe òun náà ni wàá gbà. Ẹ jẹ́ kí a rí wa gẹ́gẹ́ bí ọmọ ìyá. Wọ́n ní àrìnpọ̀ òun ló ń jẹ ọmọ ejò níyà, tí ọmọ ejò bá rìn papọ̀ ni kò sọ́lọ́dẹ tó máa dúró. Igi kan ò dẹ̀ lè dágbó ṣe. Ìgbà tí nǹkan bá rí bó ṣe lóun fẹ́ rí, ẹ má ṣe jẹ́ ká ní ọmọnìkejì wa lára, bí kò ṣe pé ká gbé àwùjọ wa lárugẹ. Àǹfààní àbí ìrànlọ́wọ́ tó bá lérò pé o lè ṣe fún ẹnìkejì rẹ, òun ni kò ṣe. Ẹ má gbàgbé pé nínú Bíbélì wọ́n sọ pé ẹni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nìkejì ẹ. Ọ̀rọ̀ púpọ̀ kò kágbọ̀n, wọ́n ní ọ̀rọ̀ púpọ̀ irọ́ ló mú dání. Yàwá olùkọ́ lóògùn kékeré báyìí ó sì tó lò, kò yẹ kí n ṣe máa fi gbogbo ẹnu pariwo. Wọ́n ní ẹni tá gbọ́ á gbọ́, ẹni tí ó dẹ̀ ní gbọ́ ò ní gbọ́. Kọ́lọ́run kó wá ṣàánú gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà. A ní rí jù báyìí lọ ní orí ètò lénìí, ibi tá a máa fi di abala bó ṣe ń lọ rọ̀ sí lénìí lélẹ́yìí tí a fi ń gbẹ́yìn ètò. Orúkọ tèmi kò yí padà, èmi ni Olúwagbémiga Olúwagbémisọ́lá Sọlá ní bàbá tó bí mi lọ́mọ. Èmi wá fàsìkò ìdágbére fún yín láàárọ̀ yìí lórí ètò pé ó dàbọ̀.
Àwọn Yorùbá bọ̀, wọ́n sọ wípé àbọ̀rọ̀ báyìí là ń sọ fọmọlúàbí, tó bá dénú rẹ̀ yóò dodidi. Mo lérò wípé gbogbo nǹkan tí àlejò wa ti bá wa sọ pátápátá àti àwa aráàlú àtàwọn aráàlú náà tó jẹ́ wípé wọ́n ń ta epo, ẹ jẹ́ á ṣe dáadáa, torí wípé ara kan náà ni wá, ọmọ orílẹ̀-èdè kan náà jọ ni wá. Fún ìdí èyí, ẹ mọ̀jà nira wa la, gbogbo ẹ̀ yóò sì rọ̀ ní àṣẹ Èdùmàrè. Orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní dáa bẹ́ẹ̀ mi ṣe mọ́ sọ, ṣe wá rí bí ó ṣe dáa nígbà tí bá ń dáa délẹ̀délẹ̀, wọn ní fèmí àti yín, wọn ní fi wá ṣe àwátì láṣẹ Èdùmàrè. Àwa ní rí jù báyìí lọ fún ètò ti tòní. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wa jẹ lórí ètò ti tòní. A sọ wípé ẹ ṣe, ẹ kú ìfẹ́, ẹ ṣeun tẹ́ ń wòran wa ní gbogbo ìgbà, torí tàbá fẹ́ ni àní wòran ẹni. Ẹ Olódùmarè ò nípa náà fẹ́ wa o. Èmi rè ọmọ yín, olólùfẹ́ yín, Olúwaṣeyìí fún mi ọmọ Ògùn tó yẹ lèmi jẹ́. Títí di ọ̀la tàtùmọ̀ pàdé, bólódùmarè bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Àmọ́ bẹ ọ̀bẹ ní bẹ́sù àtẹ́lẹsẹ̀ abẹ̀nà, ẹni bá ní àmọ́ bẹ ọ̀nà kan báyìí àní dé bá ẹ. Àlàáfíà àtayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Ẹ̀yin aráalé, àti èmi àti Olúwaṣeyìí fún mi àti àlejò wa lápapọ̀ ni àwọn ń dágbére fún yín lórí ètò láàárọ̀ yìí pé
ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún.